Káwá písìsì ẹ̀. Ṣé lóòótọ́ ní rí Ìsìláàmù jẹ́ ẹ̀sìn àlàáfíà tòótọ́ ni? Bẹ́ẹ̀ Mùsùlùmí bá ń wí, sáwọn èèyàn gbà ní gbọ́ bàbá Mùsàfà, bàbá Sàgbẹ́jọ́, ṣé wọ́n gbà pé Ìsìláàmù, ṣé wọ́n gbà pé ẹ̀sìn àlàáfíà ní tòótọ́? Nígbà tá a rí àwọn bandit tí wọ́n gbìyàn gbé, tí wọ́n dẹ̀ ń béèrè owó, tí wọ́n dẹ̀ ń kírun, inú àwọn tó ń jí gbé wọ́n ní kó lì dùrú fáwọn, wọ́n kí wákàtí 5, wọ́n gbàwẹ̀. How dare you? Báwo ló ṣe fẹ́ convince mi pé Islam is religion of peace?
Insha Allah.
Tí pépà bá máa gbé àti rédíò àti tẹlifíṣàn tó bá máa gbé gbogbo bandit ni o, kidnappers ni o, Boko Haram ni o, ISWAP ni o, ISIS ni o, gbogbo àgbálá ayé Islam náà ló ń pariwo. And we are talking about pé Islam is religion of peace. Ọ̀rẹ́ ajẹ́ ká wá wò pé tó bá rí bẹ́ẹ̀ yẹn, kí ló fà á tí Islam ò fi jọ ẹ̀sìn àlàáfíà? Kí ló fà á? Ṣé ìjọba ló fà á ni? Ṣé ISIS ló fà á ni? Ṣé Boko Haram ló fà á? Ṣé bandit ló fà á? Ṣé Amẹ́ríkà ló fà á? Tọ́lọ́pọ̀lọpọ̀ bàtà àwọn àná bá fẹ́ ṣe wá sí, ohun tá a máa sọ ni pé owó Amẹ́ríkà ni àwọn náà wọ́n fẹ́ dàbí kan rú, wọ́n fẹ́ ṣe, wọ́n ṣe tí wọ́n tòótọ́. Àmọ́ gbà tẹ́mi lọ, tẹ́mi bọ̀, àṣírí ẹni tó fa wàhálà yìí ti rí o.
Allahu Akbar.
Ẹni tó dá wàhálà yìí lẹ̀, wàláì Ọlọ́run ọba aláàní tẹ̀kíbèrè.
Allahu Akbar.
Bó bá wù yẹn gbọ́ o, bó bá wù yẹn má gbọ́. Ẹni ó dá wàhálà yìí lẹ̀ sí Ìsìláàmù lọ́rùn, ẹ kàn máa wá àtayọ̀mí kìí àmọ̀tẹ́lẹ̀ lẹ́jú.
Allahu Akbar.
Bíbẹ̀ yẹn lẹ̀, mo ní 20 minutes sí. Ayé àkọ́kọ́ kọ́lọ́kọ́lọ́ kọ́kọ́ sọ bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àṣírí tẹ́ máa gbọ́ yìí làwọn ọ̀jọ̀gbọ́n bá ń wò tó bá wọnú nǹkan tó ṣẹlẹ̀ tó bá wà náà gbọ́dọ̀ àbájọ kò lè má rí bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Àṣírí tó ń fà á tí gbogbo olúkòlù fi ń lọ tó fi ń ṣẹlẹ̀, Ọlọ́run ni òun ló fà á fúnra ẹ̀. Àbí mo lè ní nǹkan lọlé. Ọlọ́run ní if your Lord had willed, he could have made mankind one community, but they will not cease to devour except your Lord has given mercy, and for that he created them for crisis. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn. But the word of your Lord is to be fulfilled that I will surely fill earth with jinn and man all together. Ẹ̀gbọ́n, Ọlọ́run ní ayé tóun dá, òun ò fẹ́ ká jẹ́ elédè kan náà, kò fẹ́ ká jẹ́ ẹlẹ́sìn kan náà.
وجعل الناس أمة.
Ó ní torí ẹ̀ ló fi dá wa sínú ayé. Tóun bá fẹ́ dá wa ní kí gbogbo wa jẹ́ Muslim, òun lè ṣe. Kí gbogbo wa jẹ́ Christian, òun lè ṣe. Nígbà tó ti lóun ò ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn ẹ̀fọ́ afọkànbalẹ̀ pé èyí tó wù wá.
الله.
Òun ló sọ bẹ́ẹ̀. Ìbámu wa tún mú àyà míì wá nínú Alukurani tí ó fẹ́ dá wàhálà alẹ̀. Gbogbo wa ti wá wà lórí wípé Ọlọ́run ò ṣe wá lẹ́lẹ́sìn kan náà. Tó yẹ kọ́lọ́run yẹn wá fì síbì kan ju bì kan lọ. Ẹ̀yin náà wò ó, lẹ́ẹ̀ta àwọn ọmọ ìgbọ́n ní àsáwò náà. Kùránì tó lọ́n sọ nínú àyà 3 verse 19, Ọlọ́run sọ ní Súrátù Ali Imran, inna dina inda Allah.
إن الدين عند الله الإسلام.
Sẹ́ẹ̀rí alẹ́ wá bí wá gbà sọ o, alẹ́ wá bí wá gba ẹ̀bùn tí bàbá fún wa. Bàbá ń ṣètò ẹ̀bùn yìí lọ́dọọdún. Àti bàbá wa kábíyèsí, ọ̀rọ̀ Ọlọ́run ló ń lọ lọ́wọ́. Bàbá wa nílùú Péjú, mo kí bàbá wa náà tó ń wọ iṣẹ́ lẹ́gbẹ́ wa lọ́wọ́ ni kì í ṣe pé ìgbéraga. Mo fọlọ́run bá kí mọ́ ṣe àlà bàbá mi ẹgbẹ́ fún mi. Ìdí mo fẹ́ sọ ni pé kí n kárí àwọn èèyàn lọ. Ẹ gbọ́dọ̀ wá bí program bàbá kákan lọ bẹ́ẹ̀. Tó tẹ́ ẹ bá ti gbọ́ wá sí yìí, ọkàn yóò balẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
إن شاء الله.
Ẹ níjà. Ó là ń ṣe program yìí, bàbá. Ṣé ẹ sọ fún ẹ̀jẹ̀ lórí bàbá mi? Ẹ sọ fún àwọn ẹ̀ pé wọ́n ń bọ̀ wá gba mílíọ̀nù lẹ́nu. Ṣé wọ́n sọ fún wọn yín pé afọ́jú ò ríran lẹ́nu? Ṣé ẹ sọ fún ọ pé àárọ̀ rìn? Bó ṣe ká ló yẹ kí ìlú rí natural lélẹ̀. A sì kéde nu rédíò ẹwọ́n ṣe pọ̀ tó.
الله.
Bó ṣe kó rí ní kí mùsùlùmí jòkó, Kírísítẹ́nì jòkó, kájọ jókòó, kájọ ṣe pẹ̀lú rọrùn láì síjà.
Peace.
Bó ṣe kó rí nìyẹn. Ọlọ́run bá gbà tọ́lọ́ fẹ́ dáwọ́ la rẹ̀. Ọlọ́run wá ní inna dina inda Allahi al-Islam.
عند الله الإسلام.
Ọlọ́run ní Ẹ̀sìn tẹ́mi Ọlọ́run bá fọwọ́ sí láyé, ẹ̀sìn Ìsìláàmù ni.
الإسلام.
Ọlọ́run wà mọ́tàláfà lẹ́sìnà wútùlì kìtàbà.
وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد
Ọlọ́run nígbà tí a kọ́kọ́ sọ yẹn, ayé ń lọ létòlétò, kò sí wàhálà, kò sí kọ́mọ́. Nígbà tí àwọn ọ̀jọ̀gbọ́n wá rí pé ìwọ tó dá gbogbo àbáláyé, ó ṣe wá chúùsì ẹ̀sìn kan tó o sì sọ wípé ìwọ ló dá gbogbo wa, o ò sì ní ṣe wá lẹ́sìn kan, ó ṣe wá lè chúùsì Ìsìláàmù. Ó di clear, ó sọ clearly wípé ẹ̀sìn lọ́dọ̀ tòun.
وما اختلف الذين
Nígbà tí mo ṣe research, we have more than 4,500 different religions.
الله.
Báwọn ẹ̀dẹ̀ practice káàkiri gbogbo àbáláyé. Ọlọ́run wá sọ pé ẹ̀sìn Ìsìláàmù lòun fara mọ́. Wàhálà ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pé ẹ̀hẹ́n, ìwọ ti mú Ìsìláàmù, kò sí.
The Muslim and Christian started their fasting same day. Therefore, why all this unnecessary discrimination when Almighty Allah is showing you the right path? When Almighty Allah is showing you the best way? The same thing goes to the issue of leadership. In Quran, it is written, boldly written, that you will be given the type of leader you are. The leader they are going to give you will be your type. That is why you are having all the issue of corruption and all this nonsense going on in the whole country. We are not born for poverty in Nigeria. We are not made for sufferness. I can assure you that. If we can put up the right leadership. Therefore, I have to appeal to all of you today. I appeal again to all of you today that the coming election, don't use sentiment. Don't vote because somebody give you loaf of bread and you eat the bread, go to toilet, shit it away and suffer the whole year. Don't vote because somebody offer you or because somebody is not your tribe. You vote because of the quality of the person. You vote if you want progress, if you want success. Anybody that have the history of corruption, stealing, do away. Don't vote. Let your conscience judge you when the time comes that you are not part of making that type of leadership. Once you are able to put up a right leader, the leader that will feel your pain. If you have headache, your leader must have headache. If you are hungry, your leader must be hungry. If you are thirsty, your leader must be thirsty. And such leader cannot drink water without offering you. It's not like the one that will be buying yash while we are wearing rubber slippers. That is our own yash. Oh. It's not the type of leadership that will be spending 50 billion to furnish their kitchen when most of us are sleeping under the bridge. It is not the type of leaders that are budgeting hundreds of billions just for their food. I don't know their size, oh. Whether they are bigger than elephant, I don't know. When most of us cannot even afford breakfast, not to talk of lunch or dinner. Therefore, we have to look for the type of leader we want. It is what you choose that you will gain. And the coming election is not that type of election you think you just vote and go and sleep. You must stay there. Follow them. They cannot do anything. I repeat, anything. Follow them to wherever they are carrying your vote for. Your vote is your power. Your vote is your life. Your vote is your future. And not only your future, and that of your children. A lot of things are happening over the world. Let them be afraid and fear Almighty Allah. Yesterday, I was hearing that Obama has been arrested by Trump. It's no joke. If former president can be arrested, and those that are not affected yet, they think they can be stealing our money, they can be arrested tomorrow. Don't worry yourself. Whatever they steal, we will take it in future. You will see. The young ones are looking at what is happening. Let them grow. They will ask all of us, where is their money? And if you don't produce it, you are in trouble when that time comes. So don't, you have to think of tomorrow. Watakullaha, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Once you have the fear of God, you don't have any problem. In my life, I've never in my life took contract from local government. I've never taken contract from state. I've never taken contract from federal in my life. Go and check any record anywhere. I am a businessman. I am a trader. I believe in hard work and I'm enjoying the hard work. So I want to implore everybody here. You should let us sit down, think well, think better, and wish this country and wish this state, Lagos State, the best of leadership, which we are going to give to you. Thank you very much.
Well, what I take home today is that Nigeria is united. We should not allow us politicians to divide you. Muslims and Christians, we are serving the same God. That is what I took home today. And the Malam that preached such. And the Igbos, Yorubas, and Hausa, and all other tribes, we are one. It's only our languages that are different. And the difference in our language is God that made it. So we don't need to fight God. That is what I gained today. The message is that both Christians and Muslims, we are for peace, and we should all unite together to make Nigeria great. And by the special grace of God, Nigeria will be great. And all the north, the south, the west, the east, we should also come together and make Nigeria great. We should not be talking of tribalism. We should not be talking of religion. We should be talking of how Nigeria will be great.
Well, the first one I'll take is Salvador has every qualification, every right to become the governor of this state. He has done so much for this state, and he still continues to do it. So we need somebody of his caliber to be on that state, because what we need most in Lagos State is that person that cares about the people. Since I've known him for over 30 years now, I know he's passionate about Lagos, he's passionate about the people of Lagos. And I know that if he has the opportunity, he will come to serve Lagos, just like Jakande, Alhaji Lateef Jakande did for Lagos. That is the replica that we can have in Lagos. Majority of us in ADC believe in him. And I can attest to the fact that he has been doing wonders. He has been doing a lot for the party. So there's no reason in the shortest of time that he has joined, that we are collaborating in ADC, he stood out amongst all the others.
Olúwa ọlọ́lá gíga, ọba èní, ọba àná, ó ti gbè wá níjà gbogbo àwa tí a wà lókè iyẹ̀pẹ̀, pàápàá jùlọ àwa tá a pera wa ní Muslim àbí Christian. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́dún yìí nínú ààwẹ̀ Christian àti ààwẹ̀ Muslim ó papọ̀ lọ́dún yìí. Ìyẹn ni wípé Olúwa ó fẹ́ràn wa, pàápàá jùlọ ní Nàìjíríà, pàápàá jùlọ ní gbogbo àgbáńlá ayé. Lọ́lọ́run fi ní kí ẹ̀sìn yẹn kó dọ́gba nínú ọdún yìí fún ààwẹ̀. Ọjọ́ kan náà, oṣù kan náà, ìgbà kan náà lọ́lọ́run fi ta wá lọ́rẹ. Ìyẹn fi hàn wípé ẹnikẹ́ni nínú àwọn Christian tó bá ń pa Christian ẹgbẹ́ ẹ̀, Tàbí ó pa mùsùlùmí, ẹ jẹ́ kí gbogbo wa gbà pé kì í ṣe mùsùlùmí tàbí Christian. Ẹnikẹ́ni nínú àwa mùsùlùmí tí ó wọ ṣọ́ọ̀ṣì, tí ó wọ mọ́sálásí tó ń lọ ń pààyàn, irú àwọn yẹn irinṣẹ́ èṣù ni wọ́n, Olúwa ò fẹ́ bẹ́ẹ̀.
Well, in ADC, the field is open for all capable people to contest. My visit here today is mainly one to felicitate with our Muslim brothers and sisters whose fasting, fortunately, also is in line with the Christian fast, the Lenten period. As for the governorship of Lagos State, we are not going to stop anybody from contesting. And I want to assure you that we will have a level playing field for all candidates, and whoever, and ADC would definitely pick out the best who will eventually be the governor of Lagos.
Take home, apart from material things, we have to give them the stuff that will go into their brain. The leadership is according to what you are and how you are. That the type of leader. Quran have said it. You will be given the leader of your type. That is why every year I keep campaigning, I keep preaching. Last year, I think I talked of honesty. Some years back, I think I thought of unity. This and that every year I will be talking of. Now, the result of bad leadership is now manifesting. Therefore, if you are so particular about material thing, they give you Indomie, they give you bread, they give you, and you vote for wrong leader, you will suffer and your children will suffer forever. Example of what is happening in the world is what I gave them. Donald Trump, even his friend and now his enemy today. Why? Because of power. Power is something very terrible. Power is something very, very terrible. It transcends. But the way it is used is just they take themselves to be mini God. You can imagine Trump arresting Obama, former president.